Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà tẹ́ bá ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ̀yin tí ẹ ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ẹni mọ̀wó, a kí yín. Orúkọ mi náà ti yí padà, èmi lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ. Mo mọ̀ wípé lágbára Ọlọ́run ó yọ lọ́dẹ̀ ẹ̀yin náà, tàbí rọ́ ni? Lóòótọ́ ni ó máa máa yọ ni. Ọ̀nà wo ló fi yọ? Àgbé apá báyìí ó ṣeé gbé, àgbé ẹsẹ̀ ó ṣeé gbé. Àìmọye àwọn ẹgbẹ́ wa tó jẹ́ pé wọ́n jọ bí wa nígbà kan náà ni àwọn ò sí láyé mọ́ báyìí. A fi yọ̀ wọ́n, á fi ń gbórúkọ Ọlọ́run ọba ga ni. Àìmọye ẹni tó jẹ́ pé kò lè gbápá, kò lè gbé ẹsẹ̀, wọ́n tún ń tọrọ ọkú fún ni. Ọlọ́run ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ ṣe rí páyọ̀ ọpẹ́ yọ. Lórí ọ̀rọ̀ ìgbòkègbodò wa, lórí ọ̀rọ̀ báwo ni a ṣe fẹ́ kúrò lọ́wọ́ àwọn amúnisìn tọ́lọ́run dẹ̀ tún fún àwọn kan, excuse me, tọ́lọ́run fún àwọn kan ní àǹfààní tóyìn ríṣẹ́ náà tán sì ń continue láti máa ṣe lọ pẹ̀lú báwọn ọ̀tá tiẹ̀ ṣe ń gbógun lọ́tún tó ń gbógun lẹ́sì níwájú lọ́tún lọ́sì, tí ò sú àwọn kan tó ń wò wípé tó bá jẹ́ pẹ́mi ẹyọ kan ló kù ní ọrùn àwọn, àwọn ready láti gbélẹ̀ kí orílẹ̀-èdè yìí kó lè dá. A dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wọn o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí wọn nínú, torí pé kí ni mo máa ń sọ, tó bá ṣe dáadáa, má rò wípé wọ́n ni. Tó bá sọ̀rọ̀, tó bá ní ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ mọ́gbọ́n wá o, má rò wípé wọ́n ni, Ọlọ́run lò ẹni. Tó bá sọ dáadáa, tó bá ṣe dáadáa, bọ́lọ́run ṣe ní kò ṣe, Ọlọ́run á gbẹ́ lómi ìdìde. Ọlọ́run ò ní jẹ́ ká ṣìwé o. Ẹ̀yin ará mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ní ṣì wá gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ yọ, ṣé lórí ọmọ ni, ṣé lórí aya ni, ṣé lórí ọkọ ni, ṣé lórí ipò táwa lọ́jọ́ títí òní ni? Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, wọ́n rí íńtánẹ́ẹ̀tì ẹlòmíì gan ọ̀fẹ́ ní íńtánẹ́ẹ̀tì ẹ̀, ibi tó wà tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn kò tí ì délé bọ̀, ọ̀fẹ́ ni ó ti connect ẹ̀ mọ́ free internet tó ń lò lọ. Ayé ọpẹ́ aráàánú gbà ni, kò ń ṣagbára wa bí òun ṣe wípé àánú Ọlọ́run òun ló lè wá bá. Gbogbo àwọn tó kù náà tó sì ń wá irú ayọ̀, irú ìdùnnú báyìí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ ayọ̀ fún wọn lórí gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìdùnnú nínú kọ́nà, nínú gbangba, nínú ọkàn wọn. Ọlọ́run á bá wa bu òróró ìtura sí gbogbo ibi tí bàtà bá ti ń ta èmi àti yín lẹ́sẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, torí kò sẹ́ni tó ní nǹkan kan tán. Ọlọ́run á pa wá lẹ́rìn ayọ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí i wípé ẹ káàbọ̀ sórí ètò wa. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín leléyìí, nǹkan bíi mẹ́ta la máa ń ṣe bíbá ẹ̀ka tó bẹ̀rẹ̀ ètò tí máa ń sọ. Mo mọ̀ pé àwọn ẹlòmíì àti bá mi máa kà á wípé ẹ bá wa like ẹ appreciate wa, ẹ appreciate iṣẹ́ Ọlọ́run ní ara wa, nínú ọ̀rọ̀ wa. Kẹ́kàn tí ẹ like ni kò ná wa ní nǹkan kan, ó dẹ̀ wá wájú yín bẹ̀. Ẹ bá wa wá fi comment sílẹ̀, bó jẹ́ ordinary hello or thank you or ẹ gbádùn ẹ, tàbí kódà gan ẹ gbádùn ẹ. Ẹ bá lọ wo comment àwọn ẹlòmíì gan wa ní ẹ gbogbo wọn náà, ayé má padà jọ di ọ̀rẹ́ ni. Èmi ò jàjà ká fọ́jú pátápátá, no. Kí la gbé, kí la jù, ṣèbí oníkálukú, ṣèbí ìlọsíwájú ni gbogbo wa ń wá. Wọ́n dẹ̀ ti lọ́mọ àlè Yorùbá ló jẹ́ pé wọ́n máa sùn tó máa kọrí síbì kan náà. Ẹ jẹ́ ká kọrí sọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, bọ́ ẹ tá bá wá mọ̀ wípé ẹsẹ̀ tó kọ síbi téèyàn kan kọrí sí yẹn ó lè fa ìpalára, òun ni eléyìí tá à ń ṣe. Bọ̀ tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé kò lè fa ìpalára ni, ìwọ gba left kémi gba right, ṣebí iwájú yẹn la máa ti pàdé. Ṣé mo pé irú ẹ̀ máa ń ṣẹlẹ̀? Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń gbà yẹn náà. Wípé wò ó máa ṣáájú ẹ débẹ̀, ìwọ gbọ̀hún yẹn kinní kan. Tó bá jẹ́ nǹkan something like that, ó ìdá bọ́ eléyìí nǹkan tó jẹ́ wípé ó léwu ni. Ó léwu ká má bàa máa gbé kàbámọ̀ bẹnu wípé kí ló mú wa dá sí, ọ̀ kí ló tiẹ̀ mú mi tiẹ̀ gbọ́gan, ọ̀ kí ló tiẹ̀ mú mi yà nínú junction ọbẹ̀. Gbogbo èyí tá à ń ṣe kó lè rí sọ fún Ọlọ́run wípé Ọlọ́run orí mi, orí inú mi o, mo bẹ̀rù ẹ tó, mo dẹ̀ ṣe justice tó, mo dẹ̀ ṣe kí ọwọ́ mi kó mọ́, èmi náà mo gbìyànjú nǹkan tí mo lè ṣe ń bẹ̀. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run fún wa níṣẹ́ rere ṣe. Kọ́lọ́run má wàá fẹ́ lòmíì rọ́pò wa nínú iṣẹ́ rere. Kọ́lọ́run má jẹ́ kí nǹkan míì kó gbaṣẹ́ rere lé wa, kó gbà kúrò lọ́wọ́ wa, kó wá gbé nǹkan míì kó wá sọ di iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́.
Àní bá wọn tẹ́jú múlẹ̀ mọ́lẹ̀, àní ṣìwé, àní ṣìsọ. Ẹ ó dàbí pé mélòó ni mo kà nínú ẹ̀. Mo ní kẹ́ bá wa share. Ok, mi ẹ bá wa share ètò yìí. Tẹ́ bá ti lọ síbi iṣẹ́ yẹn, ó máa gbé option wá fún yín, bóyá orí Facebook yín ni, bóyá orí YouTube yín, bóyá sọ́dọ̀ àwọn ẹbí àtàrà ni lè fẹ́ share sí. You are free to do so. God bless you, my sister. Ma ojoojúmọ́ ni o, gbogbo program tàbá ìpè pé bóyá mo ẹlòmíì ìdẹ̀rí tá a bá sọ bẹ́ẹ̀ yẹn, ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa. Mo máa wọ ọ̀ǹtí gba, ok, ọ̀ǹtí, ok, jẹ́ kèmí náà bá wọn ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a fi máa ń kọrin fún ìrántí la fi máa ń ṣe fún ra wa. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ bá wa subscribe náà sórí channel wa, so that anytime tí wọ́n bá ń ṣe program, a lè máa fún yín láago notification yìí pé a ti ju program sí ìta. Ẹ ṣé gan ni. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Èwo la ní ká jọ gbéyẹ̀wò, ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀? A mọ̀ wípé ó ti bàjẹ́ ná. Ọ̀nà àbáyọ báwo ló ṣe lè dá? Òun náà ni gbogbo wa ń ṣe yìí. Kò wá ń ṣe Nàìjíríà nìkan ló bàjẹ́, gbogbo Áfíríkà. Kí ni problem wa gangan náà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí comment section. Ok, èmi lè dáhùn ẹyọ kan bẹ̀. Ẹ gbogbo dà pé ìṣẹ̀dálẹ̀ Áfíríkà ni bámúbámú la yó. Èmi ò mọ̀ bóyá ebi ń pọmọ èèyàn kankan. Ẹni tó lójú àánú nínú àwọn Africans, tó bá sọ pé 100%, bóyá bíi 20 ló lójú àánú. 80 tó kù nǹkan, ẹ rí pé nǹkan tó pọ̀ ni. Ẹ rí pé ó fail, ó fail ni, ó fail gan ni. Nǹkan tó bó jẹ́ president ni, the same thing, wọn ò fẹ́ kúrò ńbẹ̀. Bó jẹ́ governor, bó jẹ́ senate, àwọn senate wà ní Nàìjíríà yẹn, àwọn ní 20 years. Ẹ wo orú èwo lorúkọ ẹ̀tàn mú wọn àtìyàwó ẹ̀ sí bíbá ẹ̀, ṣé kò ń ṣe bóyá bíi 20 years àbí how many kinní náà lòun náà ti lọ tó ti wà ń bẹ̀ láì má lójú àánú. Ẹ wo bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó ṣẹ̀ṣẹ̀ padà lọ sí Nàìjíríà nísìn, ó lọ gba treatment ni. Ṣebí ìjọba APC ló kúrò ń bẹ̀. Kẹ má tiẹ̀ lè sọ wípé òkè àṣeyọrí ẹyọ kan lélẹ́yìí, kẹ tiẹ̀ wá ṣe nítorí owó gan pàápàá pé àṣeyọrí ẹyọ kan lélẹ́yìí ṣáà lè ṣe ni. Àwọn bàbá tán ṣe hospital tó wà nìbàdàn láyé ìgbà náà lọ́hùn tí àwọn òyìnbó ń wá gba treatment, ṣé ó jẹ́ nǹkan tó ń lò ń gbà yẹn ṣó jábọ́ láti òkè ọ̀run ni? Ṣé ọgbọ́n tó ń lò ń gbà yẹn, ṣé òyìnbó ló wá fún wọn? Ṣáwọn ará Saudi Arabia ló wá fún wọn? Àwọn Dubai tán ti wá pé kẹ wá yá wọn lówó rí, tán sọ pé àwọn ò lè yá wọn lówó. Ẹ wo bí táyé Áfíríkà bó ṣe ń rí, bó ṣe wá di pàṣípàṣù rédèrèdè. Brother mi àti sister mi, èwo la fẹ́ jọ gbé wò lọ́jọ́ títí òní? Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sudan. Áfíríkà bá tún wá ṣe jẹ́ wípé pátápátá ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pọmọ èèyàn kankan tó jẹ́ pé ó wà bẹ́ẹ̀ náà nínú ìyá àtọmọ. Ìyá mi wà, ó máa máa sọ fún ẹni wípé báwo ló ṣe máa ń pèdè yẹn, kó ọmọ tó jogún òun máa jọgbọ̀n. Gbogbo ìgbà tó bá yẹ kó ṣe àìtọ́jú àwọn ọmọ yẹn, á máa ní tọ́mọ bá kọ́mọ tó jogún òun máa jọgbọ̀n. That means to say, tó bá béèrè ₦20 lọ́wọ́, á máa sọ fún ẹ pé ₦5 lòun ní. Why tó bírú ọmọ yẹn? Why tẹ máa bímọ, tẹ máa fara máa ní ọmọ? Kò dé ṣe pé ìyá yẹn ò ní o, ìyá mi ní o, party ló fẹ́ lọ o, ó fẹ́ lówó yẹn fún nǹkan kan ní. A máa sọ pé tọ́mọ bá jogún, kọ́mọ tó jogún òun máa jọgbọ̀n, tọ́mọ bá jogún òun máa jọgbọ̀n. Ẹ̀yin délé máa bí ọmọ rẹpẹtẹ sílẹ̀, tẹ́ máa sọ pé bẹ́ẹ̀ yìí ò ṣe tọ̀hún á ṣe. Ọkùnrin náà ló máa fẹ́yàwó rẹpẹtẹ sílẹ̀, ló máa ní ẹ mẹ́lẹ̀ Ọlọ́run wí, ẹ ṣáà jẹ́ ká fẹ́ ẹ jẹ́ àkìjẹ́ kíkí kan. Ẹlòmíì gan lòun fi ń ṣàánú ni wíwá tó fi ń ba ìpọ̀lọpọ̀ ilé ayé ọmọ ẹ̀ jẹ́, ó tún fi ń ba ayé ara ẹ̀ jẹ́, ó tún fi ń ba ayé ìyàwó jẹ́ gan. Ara bámúbámú mo yó náà nìyẹn. Mo ṣáà fẹ́ jẹ, mo fẹ́ níyàwó mẹ́rin, mo fẹ́ jẹ́ kán mọ̀ ẹ́ pé mi mo níyàwó, mo fẹ́ best ìyàwó, best ọmọge, best oníkébè, best kìíní kan kìíní kan. Ojú kòkòrò, ojú kòkòrò. Kò ń ṣe tẹnu tóyìnbó fi better wa nínú mind, iṣẹ́ tóyìnbó tó fi better wa, ó ní àyò ọkàn. Òyìnbó ní ààyò ọkàn jù wá lọ, torí ẹ̀ káfíríkà tó dáa, because ọlọ́ a ní àdámọ́ ẹ̀.
Mi mọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn, bóyá ẹ ọ àní torí tó wáyé pé a ní àdámọ́ ẹ̀ ni ẹ́, ó yẹ kó ti wá yí padà fún wa ju bá ṣe wà yìí lọ. Ẹ wo nǹkan tó wá ṣẹlẹ̀ ní Sudan sìn. Tá a bá ń wá gbogbo ọ̀rọ̀ yìí lọ́nà, àwọn òyìnbó náà ló wà lábẹ́, àwọn ló kó irinṣẹ́, àwọn ló máa ta irinṣẹ́ fún ẹ, bẹ̀rẹ̀ sí ní máa para yín. Èyí tó bá yẹ kán fi ṣe wọ́n pòkè ẹ ti ẹ̀ jẹ́ ká dá sí no á support ẹ lásán. Tó bá yá ń sìn, ìbọn tí ń kó àwọn èèyàn wọn, á wá jẹ́ kí gbogbo ẹ̀ wá bàjẹ́ tó dójú gẹ́ ẹ̀ tí wàá máa yáwó lọ́wọ́ wọn. Ẹ fẹ́ fi tún kinní kan ṣe, ẹ fẹ́ fi ṣe kinní kan kinní kan, ẹ jọ ṣe contract ẹ ní after 10 years, after 100 years, táwọn bá ṣe kinní kan kinní kan, ẹ tún ti lọ sínú oko ẹrú. Kò síbi tí ọmọ Nàìjíríà tó ti ní àpọ́nlé. Àwọn wo dẹ̀ ló bá wa débẹ̀? Báwọn ìjọba wa náà ni. Àwọn bámúbámú la yóò àmọ́ pé bí ń pọmọ èèyàn kankan. Hospital oríṣiríṣi ló wà ní Nàìjíríà yẹn, but tẹ́ bá dé hospital míì sẹ́, ẹ máa máa sun ẹkún ni. Mo sọ fún yín pé mo ní ṣáà tí n bá lọ sí hospital ní Nàìjíríà pé a kàn lọ kí àwọn, a kàn lọ kí àwọn èèyàn ẹni tá a mọ̀ rí ni o, ká dẹ̀ fún wọn ní change tá a bá ní, ẹ understand sìn. Ẹlòmíì wà wá dé hospital ní Nàìjíríà, 4,500 lówó ẹ̀ kù tán fi wà ń bẹ̀, á máa sun bẹ̀ ni. Agbóta àwọn ìlú tó ń ṣe nílùú òyìnbó, ṣe understand sìn, but iṣẹ́ wà, iṣẹ́ ẹ̀ gan òun ló máa fi rate. Bóyá tó bá lọ rí dókítà o, bóyá o ò ní sanwó o, bóyá oògùn ọ̀fẹ́ ló máa gbà o, iṣẹ́ ẹ ni o. Bóyá iṣẹ́ tó ń ṣe, bóyá o wà entitled láti rí dókítà free, bọ̀ wá sanwó oògùn. Bóyá iṣẹ́ tó ń ṣe, bóyá o máa sanwó dókítà, ipò o lọ gba appointment lọ́dọ̀ dókítà, ṣe understand sìn, wàá tún sanwó oògùn ẹ. Ṣó ti yé yín? Bọ́n ṣe tó nípele nípele náà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ dentist. Bóyá o fẹ́ lọ ṣe nǹkan kan pẹ̀lú eyín ẹ, bóyá o dẹ̀ fẹ́ lọ máa fọ eyín lóṣù mẹ́ta mẹ́ta ni. Tó bá jẹ́ wípé pẹ̀lú iṣẹ́ ẹ ni, tó bá débẹ̀, tó bá parọ́, tó bá máa fi lọ́jọ́ méjì mẹ́ta, lẹ́tà kan ẹ̀ lára, á tún fine ẹ ni. Nǹkan bóyá o lọ fọ eyín tó yẹ kó san £30, ó tó yẹ kó san £50, tó lọ san, by the time tó bá máa gbé fine wá fún ẹ, bóyá £1 120 náà máa ní kó san, tó dẹ̀ máa san. Tó bá san, wà lọ pàdé ilé ẹjọ́. Ṣé rí gbogbo ẹ pé létò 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 ló lọ bẹ́ẹ̀ yẹn, bọ̀ ètò èwo náà ṣe? Ẹni tó jẹ́ wípé ó yẹ kó ní benefit tó yẹ kó gbà lọ́wọ́ ìjọba, ẹni tí ò níṣẹ́, tó bá wá dé hospital, àwọn ẹbí gan ti àwọn gan ò rí jẹ débi pọ́n tiẹ̀ fẹ́ iṣẹ́ ọ̀tẹ́lómìí gan kò á máa wí kí ni kóun lọ bẹ́ bí òun fún ìkókó tó di pé bóyá wàhálà dé gan pàápàá gan, bóyá àwọn yẹn gan wá ń béèrè gàárì lọ́wọ́ ẹ̀ ni, ó mọ bó ṣe fi lé sílẹ̀ sí. Ẹ máa wá dé hospital, ẹ máa wá rí àwọn ní 6,500, wọ́n ti torí ẹ̀ tí wọ́n mọ́ bẹ́ẹ̀. Ẹ máa rọ́ ní 10,000. Ẹ máa rí àwọn tó jẹ́ pé òkè ó fi ọkọ àti ọmọ kejì sílẹ̀ ni, òun nìkan ló dá lọ. Kí ló lọ ṣe? Ó lọ tọrọ owó, ó lọ tọrọ bárà láti fi tọ́jú èyí tó wà ní kinní. Ẹ wá wo gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, tó jẹ́ pé tó bá fẹ́ fúnyàn lówó gan, ẹ̀rù máa máa bà ẹ́. Ṣé wọ́n tiẹ̀ jẹ́ fúnyàn lówó gan ni? Ṣé bá rí fídíò kan bóyá bíi last year kan ní sí ẹni last year or 2 years ago tí Oríyọmí Hamzat tó ṣe, ìyá tán lọ arrest, ìyá tó jẹ́ pé ó ń gbowó, tóun bá gbà á tó wà lọ tà fáwọn tó fẹ́ fi ṣeṣẹ́ bí. Àwa dúdú a níkà, àwa dẹ̀ la ṣe ẹ̀sìn jù. Ẹ̀sìn ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, ẹ̀sìn burúkú burúkú. Ẹ̀sìn rèé ní church, ní mosque, ní ilé dì tàbí nílé whatever. Ẹ̀sìn ní ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ẹ̀sìn. Ẹ bá ń gbọ́ ẹ̀sìn, ẹ̀sìn ló ń ṣe. Òyìnbó tí ò lọ lédì, tí ò lọ sí mọ́ṣáláṣí, tí ò lọ sí church, tí ò lọ ibì kankan, ó better yín by far. Òyìnbó tó mú paradise wá fún yín ni o. Òyìnbó tó sọ pé paradise leléyìí o. Òyìnbó yẹn ti gbàgbé paradise, gbogbo ṣọ́ọ̀ṣì wọn náà ti tà sọnù tán o. Way of life ni òyìnbó ń kọ́ ọmọ ẹ̀ ń sìn. Tó bá dẹ̀ kó ọmọ òyìnbó 100 sílẹ̀, tó bá kó ọmọ òyìnbó 100 sílẹ̀, ètò ọlọ́kó wá láti Nàìjíríà ní àsọ̀rọ̀ àwọn tí bíbà yìí o, A sọ̀rọ̀ àwọn ọmọ wa ti bíbá bọ̀, tó bá lọ kó ọmọ òyìnbó 100 sílẹ̀, kó lọ kó ọmọ ti Nàìjíríà tó ṣe ẹ̀sìn dáadáa o, tó mú wọn lọ sí Bible study, Bible school, tó rán wọn lọ, àwọn kan máa lọ sí ministry tàbí kinní kan, tó máa lọ sọ 2 years. Mo lẹ́ni tó ṣe, tó máa lọ ṣe 2 years. Èmi tún, wọ́n tún kọ́ṣẹ́ pastor. Mo tún lẹ́ni tó ṣe yẹn náà, bí 4 years ló fi kọ́ṣẹ́ pastor. Ṣèbí láyé ìgbà kan, ìbọn Ọlọ́run ló ń pè wọ́n ni. Ṣèbí ẹni tọ́lọ́run ń pè ní, ṣèbọn call wọn ni, ṣèbọn Ọlọ́run ń pè wọ́n ni. No, nísìnyí wọ́n lọ ń kọ́ iṣẹ́ ẹ̀ ni. Tó bá kọ́ tán, ó dẹ̀ tún máa sanwó ni. Àwọn tó bá ní lọ́kàn fún ẹ ní parish tó máa máa control business center. Ah, títóbi fún wọn Ọlọ́run. Bẹ́ẹ̀ náà làwọn àáfàá náà wà tó jẹ́ pé wọ́n ti ní ṣọ́ọ̀ṣì bíi, wọ́n ti ní mọ́ṣáláṣí bíi mẹ́ta, mẹ́rin tó ti ń ṣàṣàlátù sí owó yìí náà ni. Now, ẹ jẹ́ kí n padà síbi tí mo ti ń bọ̀. Tó bá kó ọmọ òyìnbó 100 sílẹ̀, ọ̀n lẹ́sìn bó ṣe lè ń kó mọ́ ẹ́, ìyá àyà wọn gan, lórí ìyá àyà wọn náà ti stop ẹ̀sìn. Kó wá kó àwọn ọmọ tiwa tó jẹ́ pé Bible study, kìnnìkan study, àsàlátù study, kéwú study, ilédì study, kán wá kó gbogbo wọn sílẹ̀, kán kó wọn ní hundred hundred sílẹ̀. Ṣe láwọn tán kọ́ ní way of life yẹn, wọ́n máa better wọn. Ó ní ààyò ọkàn, wọ́n dẹ̀ appreciate nǹkan tí òmí gan appreciate ẹ̀. Àwa ń ṣe ẹ̀sìn bọ́n ọkọ wa ní way of life. Way of life ti borí gbogbo everything. Ṣùgbọ́n sẹ́pàánú la máa rí gbà tá a bá fẹ́ wọnú àlùjọ́nà, tá a bá fẹ́ wọnú paradise, pé ẹni tọ́lọ́run bá fẹ́ ni. Ò bá kírun láti ẹni tí dọ́là, ò bá lọ máa sun church, ò bá ọ́n láàánú ni. Kí ló tún wá kù? Ìyẹn ni àwọn tó ń ṣe way of life ni o. Wọ́n rí ẹranko tó fẹ́ kú, wọ́n gbé dìgbẹ̀dìgbẹ̀, wọ́n gbé ambulance fún un. Ká tó ṣẹ́jú, ká tó ṣe kinní kan, ambulance ó ti dé, ó ti gbé ajá, wọ́n ti gbé báyìí bí ìgbà tó ń gbé èèyàn ni. Wọ́n ti kọ́jú lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́n ń ṣe surgery fún ajá, fún ológbò. Ó ní cancer, ó ní disease kan, ó ń ṣe surgery. Ológbò, ajá, àwọn ẹranko tẹ̀yìn sọ yẹn, ó ní oògùn tó ń lò. Confam lèmi ń sọ yìí. Ó ní oògùn tó ń lò. Ẹlòmíì ń lo antibiotics, ẹlòmíì, ó depend lórí àrùn tó bá mú ajá. Kẹ wo àwọn tó ń ṣe ìtọ́jú bẹ́ẹ̀ yẹn láì má jẹ́ èèyàn nìyẹn o. Ká ẹ̀ṣẹ̀ wá sọ èèyàn alára ẹran, èèyàn ajá tó jẹ́ pé tó bá ṣe bákan, o lè replace ẹ̀ kílẹ̀ tó ṣú. Tó bá lọ sí online, wàá lọ Google ẹ̀ pé, "Okay, ajá wo ni mo fẹ́ fi replace ẹ̀?" O ò lè rí ajá kó rìn nínú street kàn jẹ́ kó rìn nínú, má fún ní 30 minutes. 30 minutes ó ti pọ̀ jù. Tí ajá bá dá rìn nínú street, 30 minutes ó ti pọ̀ jù. Within 10 minutes, bó jẹ́ mi ni mo rí pé ajá ń rìn, bó jẹ́ anybody ló yọjú tó kàn rí pé ajá ń rìn nínú estate ẹ̀, ó rí báyìí, wàá pe ọlọ́pàá ni, because ó láti lólúwa ó either kó ní ìyá ọ̀ kó ní bàbá. Àwa èèyàn yìí náà dẹ̀ ló ń pè, because tó bá jẹ́ pé irú ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ mi ń sọ, jẹ́ colleagues mi, tí n bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo ní kan tó jẹ́ pé ó ní ajá mẹ́ta, ológbò méjì, wàá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "How's kids? Báwo la àwọn ọmọ ń kọ́?" Tó ló ń tọ́ wọn bí ìtọ́ ọmọ ni. Wọ́n ní pram tó ń gbé wọn sí, wọ́n ní bed tiwọn, wọ́n ní kinní kan tiwọn, wọ́n ní gbádá. A mọ̀ wípé life, but a kàn fẹ́ fi sọ ni pé bó ṣe appreciate nǹkan tó kí mọ́tò kàn gba ajá lásán, gbogbo mọ́tò tó bá ń kọjá lé a máa dúró ni, a máa dúró ni. Ajá lásán ni o. Ajá tó jẹ́ pé àwa máa fi mọ́tò máa lè ní pé tó bá kú, o kú. Báwo ló ṣe máa ń pè? Òkúkú sàárà, òkúkú ògùn, something like that. Ẹ òkúkú ògùn. Tó bá ṣe mistake pé aha, ó ti kúkú ògùn, ó lọ nìyẹn, ó ti ṣe kinní kan nìyẹn. Torí pé bọ́n ṣe tọ́ wa, ọ̀bóyá bá ṣe wá tọ́ra wa, ṣe rí wípé ńṣe lòyìnbó wá gbé pàǹdà lé wa lọ́wọ́, tó gba original lọ́wọ́ wa. Torí àwọn ìran wa ló jẹ́ wípé ìran tó lójú àánú, tó kàlejò mọ́ra, tó máa ń ṣáájú èèyàn. Nígbà tá a wà ní kékeré, Wọ́n jí ọmọ gbé, bóyá ẹ̀kan láàrin ọdún 2 náà lè gbọ́ wípé wọ́n máa jí ọmọ gbé o. Wọ́n bá gbé ọmọbìnrin, ọmọ ẹ̀kan gbé lọ́lé ọkọ ni, bóyá àwọn tó máa ẹ mọ bọ́ yẹn máa ń fẹ́yàwó ńgbà yẹn. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn kinní ní 70s, ẹ máa mọ nǹkan tí mò ń sọ yìí. Wọ́n máa ń ṣe plan tó máa, wọ́n máa ti plan yẹn pé ok, wọ́n máa lọ ti jí gbé lọ kinní kan kinní kan. At the end of the day, wọ́n á ní àwọn ọkọ ẹ̀ lọ́wọ́ wá gbé lọ kinní kan kinní kan, something like that. Brother mi àti sister mi, kò sí ojú àánú. Ó wá dàbí pé ẹ̀sìn tá a gbà yẹn báyìí, ó ń jẹ́ kí ojú àánú wa kó fọ́ ni. Kàkà ká fi wá lójú àánú, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media ń sìn, ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀, ẹ wo bó ní kálukú ṣe ń ṣépè fúnra wọn, ẹ wo bó ṣe bú bàbá torí ẹ̀sìn o tó ń gbé wá fún wa o, ẹ̀sìn tó ń gbé wá fún wa o, tó jẹ́ pé àwa gan ò rí Ọlọ́run o, wọ́n wá ròyìn ẹ̀ ní o, kò sí anybody tó wà ń bẹ̀ o. Ọlọ́run má jẹ́ ká wá di àádọ́rùn lọ mòótọ́ o. Àwọn tó ń lo way of life, tó ń kọ́ ọmọ wọn wípé má jalè, ṣe dáadáa sí èèyàn, tó bá rí ajá ṣe dáadáa sí, tó bá rí ológbò ṣe dáadáa sí, borí flower tó fẹ́ bàjẹ́ gé torí ẹ̀ kúrò, lọ́ra já àwọn tó fẹ́ bàjẹ́ yẹn, wẹ̀ tí èyí tó kù tún jí sáyé, ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Oh my God! Ṣe dáadáa sínú ewéko, ṣe dáadáa sáládùúgbò ẹ, ṣe dáadáa sí neighbor ẹ, ẹ́ ṣe dáadáa sọmọ school ẹ, tó o bá ní tó fẹ́ni tí ò ní, àti wọ́n bá ní tó bá fẹ́ni tí ò ní. Way of life. Àwọn tó ń gbẹ́sìn wá nìyẹn o. Àwọn wá mẹ́sìn yẹn, wọ́n taari ẹ̀ fún wa ẹ́, àwọn wá ń lo way of life. Nǹkan wọ́n dẹ̀ ń da, ó ń lo number 6, ọ̀n kírun, ọ̀n lọ sí church, but ìbẹ̀rù Ọlọ́run, because àwọn ní òfin, òfin wọn dẹ̀ dè wọ́n bíi 90%. Àyàfi tó bá mú ẹ, á fi ẹ wàá jó òfin tó bá jẹ́ size ẹ̀, òun náà máa fún ẹ lò. Now ẹ jẹ́ ká lọ sí fídíò tá a fẹ́ gbọ́ yìí.
So remember when they said Africans do not like each other, right? This is what they actually mean in regard to what is currently happening in Sudan. Ethiopians wouldn't let Nigerians pass through their borders to get their ways back to Nigeria. We all know there is a crisis or war going on in Sudan right now, to the extent that even the Sudanese themselves are fleeing outside of Sudan. The Sudanese who are living in Khartoum are fleeing to their various villages. Almost everybody left Khartoum at the moment, which is the capital of Sudan, except for the international students, most of which are Africans. Some of them are women, they are left stranded in Sudan right now. All they do at the moment is to lie on the floor. Some of them are sick, some of them are injured allegedly. I have spoken with a lot of Nigerian students in Sudan. A lot of them have spoken out on social media. What they said is that one of the safest and easiest way to follow in order to leave Sudan at the moment is to get your way out from Khartoum to the Ethiopian border. And Nigerians try to follow that way with some other international students. Ethiopian immigration allowed every other nationality to pass through their country. Somali, Kenya, Djibouti, Yemen, and every other person except for Nigerians. They asked them to apply for a visa, which they did 3 days ago. Nobody is even looking into their visa application at the moment because there is a public holiday for Eid in Ethiopia. So they asked them to go back to Sudan while other people are passing. Even the Sudanese are passing, but they wouldn't let Nigerians pass. So they are indirectly asking them to go back and die, that we do not care about you, we only care about our neighbors. And remember at the beginning of Russia-Ukraine conflict, where all those white people wouldn't let black people pass through their borders. We came out in thousands on social media calling them racist. Ethiopia is giving us the same vibe. So we are using this medium to call on the attention of the Ethiopian government and the entire African Union to look into this case immediately. Thank you.
Ah, brother mi àti sister mi, ẹ máa rí wípé gbogbo everywhere ni. Kí la fẹ́ ṣe? Tó kò ṣe anything pé bóyá olóò ní páálí pupa lọ́wọ́, wípé o tiẹ̀ kàn jọmọ Nàìjíríà yẹn. Ẹ́ mi ò mọ kí ló fà á. Àwọn ẹlòmíì, in short, I don't know. Ọmọ ilẹ̀ Yorùbá ni mí. Bóyá àwọn Fúlàní, bóyá wọ́n ṣe ìkíní yẹn mọ́ wa ni o, bóyá wa tiẹ̀ ni o, nobody know. Nǹkan because tí ìlú bá da, tí òfin bá wà, tó bá dẹ̀ dúró lórí òfin yẹn, òun ló máa tún ìlú ṣe.
Ìgbà tó ń mú, ẹ wo ọ̀rọ̀ Timothy tó mú, tó mú ẹ̀ tó mú tó pa. Ẹ wo Adé, kí lorúkọ ẹ̀, Adédoyin tó mú. Kí lè rò wípé ó fa case yẹn títí dè ní eléyìí? Èèyàn àtowó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìlú tí ò sí òfin, ìlú tó ti níbẹ̀rù Ọlọ́run, ìlú tọ́lọ́run ti ṣe báyìí báyìí fún, ìlú tọ́lọ́run ti ní ẹ dúró kẹ́ máa yanjú ara yín. Àwọn kan wá lọ kóra wọn jọ sórí platform, àwọn kan wá ń ṣépè. Oh my God. Ẹ gbàgbé ẹ. Ẹ̀yin ní èpè gidi lọ́wọ́ lẹ̀ lẹ́ṣẹ̀ fún Buhari. Ẹ ní èpè lẹ̀ lọ lẹ̀ lọ mọ bẹ́ẹ̀ máa kí Fúlàní kó rìn wọnú igbó látọjọ́ yìí, ká tẹ̀ rí àwọn Fúlàní tó máa pọ̀, tó jẹ́ pé àwọn máa rí àwọn màálù lọ́tọ̀ tó máa máa rìn lọ, táwọn Fúlàní náà máa máa rìn lọ lọ́tọ̀, tó máa ní kí ló dé, tó máa ní à èpè àwọn Yorùbá ni, èpè ni, àwọn ti ṣépè fún wọn ni. Kán rí Fúlàní kó máa jáṣọ, kó máa jáṣọ jẹ, kó máa ṣe gbogbo ẹ̀, kán gbébọn, kán kọjú ìbọn tira wọn. Ẹ ní èpè yẹn láti ṣe fún wọn. Gbogbo àwọn tó fún ní owó, kí ló máa ń porúkọ yìí, nǹkan tó ń fún yín níná ní Nàìjíríà tó ń kó jẹ, ẹ rí èpè láti ṣe fún wọn. Ẹ rí èpè láti command Bọ́lá Ahmed Tinubu pé irọ́ ò tó bẹ́ẹ̀, ẹ ò ní lọ sẹ́ẹ̀, ibi báyìí ló máa ti wá campaign. Ẹ̀yẹ ẹ̀rẹ́ pè yẹn láti ṣe, láti ṣe. Kàkà kó sàn fún ọmọ ìyá àjẹ́, ó ń fi gbogbo ẹ̀, kàkà kí àdúrà gan ò gbà, ẹ̀ tún ṣe pè. Àdúrà yín ò tí ì gbà, ẹ̀ tún ṣe èpè. Because tó bá jẹ́ pé àdúrà yẹn bí ajẹ́ bí iná ni, ajẹ́ bí iná wípé ah, wípé òyìnbó ṣàṣàdúrà tó fi gbàlù, tàbẹ́ gbọ́ nínú ìtàn. Ṣẹgbẹ́ pé òyìnbó lọ sí church tó fi gbàlù? Ẹgbẹ́ pé òyìnbó lọ rúbọ? Ṣẹgbẹ́ pé ó lọ sí umura? Ẹgbẹ́ pé ó lọ sí Jerusalem? Ẹgbẹ́ pé ó lọ sí àjì torí pé ó fẹ́ gba ìlú tàbó fẹ́ tún ìlú ẹ̀ ṣe? Ah. Eléyìí ló yẹ kó máa kọ fún ẹ pé níbí ló máa máa gbé Ìjẹ̀bú tó fọ kó bọ́ ní ẹ̀ṣọ́ lọ́kì. Gbogbo nǹkan tó ń ṣe àwa, torí pé ìlú tí ò dáa, ìlú tí ò lófin, ọ́ lófin ọ̀ lò, no justice. Ẹ wo the other girl tó kú sínú mọ́tò van wọn tó fi máa ń ṣe transport àwọn, kí ló ń porúkọ ẹ̀, Sanwó-Olú. Èyí tó ṣẹlẹ̀, ọmọ tó ń gbé lọ tó ń send gbogbo everything. Kí ni case ẹ̀ ń sìn? Ibo ni case ẹ dé? Ẹ́ ìgbà tá lọ ṣe rally, ọmọ ọlọ́mọ tó ń pa lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ rí nǹkan tó ń fún ní three bedroom flat náà lọ rent fún ìyá wọn, rent ẹ ní, no justice. Ìgbà tó jẹ́ pé lórí tí wọ́n gan ẹ̀dẹ̀ ń ka jáde, ojú òde tì yín. Àwọn tó ń kó owó, owó burúkú, tó bá gbé pé owó burúkú tó ń kó jẹ́, tí èdè rí nǹkan kan ṣe fún wọn. Ẹ̀yin sanra, aráàlú ń rù, àwọn èèyàn wá sá lọ. Ìbọn agbó kékeré tó yẹ kó fi túlùú ṣe, tó yẹ kó fi wà òkè, oníkálukú ti sá lọ. Àwọn tó wá lọ ń ṣe 419, ẹni tó lọ ń ṣe yahoo, ẹni tó lọ ń gbá ojú òyìnbó, ẹni tó lọ fi ike ń wọ́ gbogbo everything, wọ́n wá bá gbogbo ẹ̀ ń bẹ̀ wípé gbogbo àwọn tó ń bá nínú iṣẹ́ ibi, iṣẹ́ àìda yìí, tó ń pa àwọn ẹni yìí lẹ́kún, ẹlòmíì àwọn ẹbí ẹ̀ náà ti pa lẹ́kún, tó bá dẹ̀ máa wá lọ́wọ́ àbọ̀ Nàìjà ni. Àìmọye àwọn ẹlòmíì tó jẹ́ pé tó bá máa rí, tó bá máa ní à ẹ ó bí òun bímọ fún ẹ dúdú ẹ, ibo ni bàbá ẹ? Nàìjà ni. Bàbá dà á ló ti sá lọ, bìkọ́ ó ti gbàwé tó fẹ́ gbà, ó ti sá lọ. Mélòó la fẹ́ sọ nínú ọ̀rọ̀ ìtàn Nàìjíríà tán fi hate wa? Kò ṣe pé wọ́n ṣàdédé hate wa, bó dẹ̀ yẹn ń ṣẹlẹ̀ láfíríkà náà nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ní South Africa, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ Yíbò ní nǹkan tó ń mọ̀ wọ́n sí ní South Africa, ní Saudi náà the same thing, ní gbogbo Sudan tá à ń sọ yẹn náà, ó máa ní nǹkan tó máa mọ ọmọ Yorùbá sí, ó máa ní nǹkan tó máa mọ ọmọ Yíbò sí, ó máa ní nǹkan tó máa mọ ọmọ kìíní sí. Àwa yìí náà dẹ̀rẹ́ ló jẹ́ pé ìwé yìí náà ni. Tó bá dé Saudi Arabia, àwọn èèyàn wa ní àwọn ọmọ Haúsá, àwọn Haúsá Fúlàní, àwọn náà níbẹ̀.
Tó bá dé gbogbo àwọn Sudan, àwọn Arab country yẹn, àwọn Haúsá tó wá ń dọ̀gá lé wa lórí yẹn, ibẹ̀ làwọn ti ń lọ. Small London tàwọn yẹn nìyẹn. Báwa Yorùbá àti ọmọ Ìgbò bá ṣe pọ̀ ní gbogbo èmi ní Amẹ́ríkà, London, Germany, nǹkan kan bẹ́yẹn, gbogbo small London ti àwọn Haúsá, nǹkan kan bẹ́yẹn. Angle wo ló wá dé tó wá bọ́ ọmọ Nàìjíríà? Tó bá dé wá gbé gbogbo iṣẹ́ ọwọ́ wọn wò ẹ́, bóyá bíi 30% ló ń ṣiṣẹ́ ọmọlúwàbí, iṣẹ́ téèyàn lè ṣe pé káre àlùbáríkà wọnú ẹ̀. 70% tó kù, iṣẹ́ tó jẹ́ wípé ó máa ba orúkọ yẹn jẹ́, tó ń bàjẹ́, tó ń mú wọlẹ̀ lójoojúmọ́ ni. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí fídíò kejì.
Ṣe rí Nàìjíríà, àwa gọ́gọ́ fún ara wa ní Nàìjíríà, àsìkò ti tó ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Yes, báyìí sì mò ń kà lórí Twitter, mò ń wò nínú news Nàìjà wípé àwọn ọmọ wa wà ní Sudan, wọ́n lọ kàwé ní Sudan. Kí ló ń ṣe Nàìjíríà pẹ̀lú ìwé kíkà? Ẹ́ ṣé wọ́n fi ìwé kíkà wọ́n fi ṣépè sọ yín ni, àbí ó ní nǹkan kan tó wà nínú ìwé yẹn tẹ́ fẹ́ mú bẹ̀? Ẹ lọ sí Sudan, ẹ lọ kí ló ìwé wo ni wọ́n kọ́ ní Sudan? Ẹ ṣé education tó kọ́ ní Sudan, ṣé àwọn ará Nàìjíríà gan, àwa tá a wà Nàìjíríà gangan fúnra wa, ìjẹ́ a lè gbà kí ará Sudan wá kọ́ wa ní Nàìjíríà? Wọ́n làwọn Nàìjíríà wà ní Sudan báyìí tí wọ́n pọ̀ sí Sudan tí wọ́n kàwé. Kó má yà yín lẹ́nu pé àwọn ọmọ Nàìjíríà máa wà ní Iraq àbí Iran fún student visa. Àwa la máa lọ ka, àwa la máa kúrò Nàìjíríà fún student visa. Àwa náà, ẹ̀yà tó wà ní Sudan kan fẹ́ kó, ó fẹ́ kó èrè oko délé, èrè oko délé, èrè oko délé. Àwọn kan ti wà ní ìlú tó yẹ wípé gbogbo country yẹn, wọn ò ní revenue Lagos State. Wọ́n dẹ̀ fẹ́ Nàìjíríà dẹ̀ wà ní country yẹn, ó fẹ́ kó èrè oko délé. Oko tó lóò wà gan, country tó wà, country ẹ̀ tó fi sílẹ̀ tó jẹ́ Lagos State, revenue tí Lagos State nìkan make Nàìjíríà, ó lè san gbogbo owó pension maker àbí government official àtọwọ́ president country bí tó ti fẹ́ kó èrè oko ibẹ̀ yẹn délé.
Ẹ gbọ́ ṣe.
Nàìjíríà, tá bá sunkún, ẹ jẹ́ ká máa ríran ẹ́. Ìyà tá à ń fira wá jẹ lórí ọ̀rọ̀ afẹ́ kó èrè oko délé, ó máa bumuraji àbí báwo ló máa pè é, báwo ló ṣe ń pè é?
Ó máa rẹ́yìn, ó máa
Ó máa bù wá lọ́wọ́ o. Ok, bàbá ní ká sọ ẹni ẹ tìbí mi ò sí ní Nàìjíríà, kò yí sí bí báyìí. Ok, ọ̀yá, ó yí sí bí tí mo wà, mo ṣe wà báyìí sìn, mi ò kórè oko kankan délé. Èmi ò kàn tí ẹ̀ rí èrè kankan tí mo fẹ́ kó. Èmi ò ready láti kó èrè oko kankan délé. Èmi live life mi normally ni. Ẹ continue, ẹ máa fìyà jẹra yín pé ẹ fẹ́ kórè oko délé.
Ah, nǹkan tó kù fáwọn ẹlòmíì nìyẹn ń sìn yìí o. Ayé àtijọ́ ló ń sọ bẹ́ẹ̀. Nísìnyìí, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe owó ìlú òyìnbó, ìlú òyìnbó ló ń gbé, because ànílé ò ṣe, ọ̀run ò ṣe bínú lọ, ilé ayé ò ṣe gbé. Ìlú òyìnbó easy láti wà, Nàìjíríà ò ṣe bínú lọ. That is it. Nínú 100%, 80% náà ti gbé ẹkún bọ̀ láti Nàìjíríà. Àwọn 20% tó kù, àánú náà rí gbà. Àìmọye ẹni tó kówó, tó yá owó, tó gba loan, tó fi lọ bẹ̀rẹ̀ business. Ọ̀n lu eléyìí ní jìbìtì o, bọ̀ àìsí náà, àìsí nǹkan kan, àìsí kinní kan kinní kan, business yẹn ó padà wọ̀gbẹ́ ni, ó padà short ńbẹ̀ ni. Àìmọye ẹlòmíì tó dáwọ́lé business tó dẹ̀ jẹ́ pé ó gba owó ni, ó rọpò, ó ṣe kinní kan pé wẹ́ Tí n bá tiẹ̀ bẹ̀rẹ̀ eléyìí, bóyá very soon ṣá, Ọlọ́run á tiẹ̀ ṣe é, bóyá àwọn ọmọ tiẹ̀ ti ń dàgbà, bóyá kinní kan, ó máa tún sunkún kúrò ń bẹ̀ ni. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣérù yẹn wá sọ pé ẹ Ọlọ́run á jẹ́ kó kò ní sọ pé eré kó wo. Àwọn òwe kan wà tó jẹ́ pé ó ti bọ́ sí àṣìpa òwe. Òun ní brother wa yìí ló ń já wa sí wípé òun ò lérè kó kankan tó ń fẹ́ kó wálé o. Èmi mọ èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ wípé mo mọ̀ báyìí, mo mọ̀ láti kékeré ni mo mọ̀. Ẹ jẹ́ n sáré sọ story náà fún yín. Bóyá ó ti pẹ́ díẹ̀ nsìn, á ti máa lọ bóyá bíi more than 10 years nsìn. Mo lọ sí ibì kan ni, ó ti wá bọ́ sọ́wọ́ ìrọ̀lẹ́ málẹ́ṣá báyìí, wá bọ́ta báyìí, bọ́lẹ̀ nínú mọ́tò. Ó dàbí pé mi àtàwọn ọmọ ni. Ok, ó dàbí pé ibi tá a lọ yẹn wà níbi ẹ̀gbẹ́ ilé epo. Mo ti gbà bóyá lọ sí restaurant tàbí nǹkan kan, something like that, but a fẹ́ repo ni. A bọ́lẹ̀, mo wá sọ pé okay, ìgbà tó ti a ti dé ẹ̀gbẹ́ ibi tá à ń lọ, pé káwọn repo tán, kémi fẹ́ kí n fi ẹsẹ̀ máa rìn lọ, a fẹ́ lọ sínú restaurant. Mọ́nítọ̀ ọ̀hún yẹn, bóun náà ṣe park, ìlú òyìnbó ni mò ń sọ yìí o, bóun náà ṣe park náà nìyẹn. Ìgbà tó máa ṣe báyìí, ó dọ̀bálẹ̀. Ha, ẹ̀rù bà mí, mí náà kúnlẹ̀ pé, "Ẹ káàsán sà." Ló ní, "Àǹtí mi, ẹ káàsán." Bá ní pé, "Àǹtí, báwo?" Ẹ kí ló fà á ni wípé ẹni tó ń sọ yìí, tó ń dọ̀bálẹ̀ fẹ́mi, irun ẹ̀ ó funfun gbáláwo ni. Ṣé dẹ̀ mọ̀ pé lọ́dọ̀ tiwa, believe wípé ẹni tó bá ti tí irun ẹ̀ funfun tó tó yìí, ẹ dẹ̀ mọ̀ pé irú stature tèmi ní nà, irú ìsìn gan mo ẹ̀ṣẹ̀ mo ti you know mo ti mo ti máa sọ fún yẹn wà ní mo sọ àwọn ní mo ti sanra. Mélòó ni mí tí mo sanra? Mo put on weight. Ẹ́ kí ni mo fẹ́ fàyọ mbẹ̀ ni pé tí mo wá rí tó ti wọlé, ẹ pẹ̀lẹ́, má tó bá wá ló wá ní ẹ̀ mọ̀ mí ni, èmi lọmọ kíní báyìí báyìí, ló dárúkọ family house wọn. Gbogbo tó wá dárúkọ daddy wọn, ẹ̀ mọ́ á ní, "Oh my God," pé ah, ẹ́ mo dẹ̀ ń wo lókè báyìí pé báwo ni ìyàwó ń kọ́, ọmọ ń kọ́, báwo nìkan, ìgbà wo ló kúrò ní Naija, àwọn daddy ń kọ́, àwọn làwọn daddy à lè wá ká wọn mọ́ nígbà kan ní wípé àwọn ti ṣaláìsí ẹ̀. Àbúrò daddy ẹ̀ ń kọ́ náà, because ẹ̀gbọ́n àtàbúrò ni wọn, Celestial dẹ̀ ni most family wọn yẹn. Mo á ní ẹ̀gbọ́n daddy ẹ̀ náà kọ́ ni, àwọn làwọn náà ti ṣaláìsí, kíní kan kíní kan. Wọ́n máa wá láti Èkó almost every weekend, wọ́n máa ń wá sí Ṣàgámù. Ṣe ọdún sáà bí a close gan, kò sí tí wọ́n bá máa drive kọjá báyìí, wọ́n máa park sílé wa láti lè wá kí mummy mi wípé, "Mummy, àníkà kí ni o, adé ni o," kíní kan kíní kan, something like that. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni wípé ìgbà tó máa wá sọ gbogbo story yẹn, tó máa wá béèrè pé ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́, Gbénga ń kọ́, àwọn ló wà ní Amẹ́ríkà. Mo ní, "Wow, ìwọ wá ń kọ́, ìgbà wo ló ti lọ́lé?" Àwọn ní, "Àǹtí, ibi tẹ́ wá dé yẹn, ogun ibẹ̀ ní kẹ́ ẹ dúró sí." Ó ní àní nǹkan kan tá a fẹ́ lọ mú lè, daddy wa ti kú, that mummy wa náà dẹ̀ ti kú, àwa méjì yẹn náà dẹ̀ ni. Most family náà dẹ̀ rí pé kò sí nǹkan kan táwọn fẹ́ lọ mú, àwọn ti decide pé kò sí, àwọn ò lọ sí Nàìjíríà mọ́, because táwọn náà bá ní kán wí nínú family, wọ́n máa rí sọ. Wọ́n máa ní kán sọ nínú nǹkan tó ń ṣe wọ́n tán go through nínú family, wọ́n máa rí sọ. Kẹ́ wá sọ fún èèyàn yẹn pé ó máa kéré oko délé, kò ní béèrè lọ́wọ́ yín pàṣípàwé pé eré kówó ibo lòun lọ tóun kéré oko lọ́lé, ibi tóun wà ẹ̀ṣán pa náà ni. Tóun bá ṣiṣẹ́, ọkàn òun balẹ̀, òun ní savings níwọ̀nba bí ò bá tiẹ̀ pọ̀ rẹpẹtẹ. Kò ṣe pé bóyá ó múná lọ ń ṣe ẹ̀ṣẹ̀ tó bá múná ẹ lọ, owó kinní tó wà lórí iná ẹ tán ni kó lọ ṣe míì ni, ọ̀ bóyá ó dẹ̀ jẹ́ owó náà jáná ẹ̀, something like nǹkan kan ṣáà ló ṣẹlẹ̀ òun ni. Brother mi àti sister mi, àwa ọmọ Nàìjíríà, wọn wá ìjọba ò jẹ́ ká ní value fún anything, àní àpọ́nlé. Tó bá gbé páálí Nàìjíríà sọ́wọ́ báyìí, tó bá gbé dọ́dọ̀ immigration báyìí, tó bá tiẹ̀ tí kọ́kọ́ rí Nàìjíríà ń bẹ̀ báyìí, tó bá ń pass gbogbo àwọn tó kù bá, ó kọ́kọ́ lè mú ẹsẹ̀ gbẹ kan kí visa ẹjọ́ original tó di kọ́, ó máa yẹ̀ ẹ́ wò, ó lè ìṣọ́ ó lè ah short. Nǹkan ti bàjẹ́ gan o, nǹkan ti bàjẹ́, nǹkan fọ́ gan ní. Àwọn people yẹn ti ba ayé jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́, wọ́n ti sọ ọmọ ẹlẹ́ran dọmọ. Ah, tẹ bá rí ilé ayé tí àwọn èèyàn ń lò ní Africa country, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, tẹ bá rí ilé ayé tó ń lò, Ẹ máa sunkún fún ẹlòmíì live and direct. Mo ń sọ ni nǹkan tí mo mọ̀ ni. Ẹni tí wọ́n ròyìn pé bóyá ẹ ó ti kúrò ní látọjọ́ yìí àti ẹ̀ wá gbúròó ẹ̀, Ọlọ́run ló mọ irú ìgbádùn tó máa máa jẹ, Ọlọ́run ló mọ kinní kan tó máa máa ṣe. Ó mọ irú condition tó wà, ṣó mọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ṣó mọ position tó wà? Ẹlòmíì wọ́n máa ní àwọn ti gbé lọ, wọ́n ti ṣe kinní kan, wọ́n kàn máa ní ẹ wá. Kódà gan àwọn tó ń gbé lọ, tó ń mú lọ sí Saudi Arabia, tó lọ ń ṣọmọ ọ̀dọ̀ ní Saudi Arabia, nǹkan tó ń rí at the end of the day, gbogbo àwọn tó wà níṣẹ́ ní Saudi Arabia yẹn, bíi 70% tiwọn náà, nǹkan tó ń ṣẹlẹ̀ fáwọn aráàlú òyìnbó yìí náà tún ṣẹlẹ̀ sáwọn náà. Ìwọ̀nba ṣàgálà tó ń ṣe, tó ń fọlẹ̀, tó ń fara ògiri, tó ń fọ sílẹ̀ àwọn ẹni ẹlẹ́ni ẹ́. Ẹlòmíì fọmọ́lẹ̀ nílé ọmọ mẹ́ta, òun ló máa sanwó ọmọ mẹ́ta. Ilé tọkọ ń gbé, òun ló yìí máa send owó náà láti send owó. Ẹlòmíì owó yẹn ọkọ ẹ̀ á fi ṣe báṣabàṣa. Ẹlòmíì ìyá ẹ̀ ló send owó yẹn sí àṣẹ bó tó jẹ́ pé owó ẹlòmíì ò kì í rí ìta fún ọdún kan, inú ilé ló máa wà. Ẹlòmíì ìyàrá tán fún, ibi kitchen wọn náà fún ní side kékeré sí wípé kó máa sùn. Ó dẹ̀ lóye oorun tó máa sùn ní ojúmọ́. Ẹni tó bá ní luck nínú wọn lórí 4 hours or 5 hours, 5 hours ni mo fẹ́ jí ni, especially tó bá dìgbà àwẹ̀. Wọ́n máa ń lò wọ́n ní bígbà téèyàn ń lo àwọn tó máa ń bá wọn fọṣọ nígbà kan ní Nàìjà yẹn, àwọn watchman. Ẹ mọ̀ pé àwọn watchman yẹn, torí mo mọ bàbá watchman bíi méjì kan tí mummy mi máa ń lò ń gbà yẹn, wọ́n máa ti kó ẹ mọ̀ pé àwọn aṣọ kan wà tó jẹ́ pé àwọn ẹ̀ lè bá wọn fọ, àwọn náà dẹ̀ lè fọ. Àwọn watchman náà máa àwọn bíi àwọn ní dry cleaner ayé ìsìn. Tó bá ti wá lọ gba aṣọ yẹn lọ́dọ̀ watchman, ẹ mọ bó máa ṣe ti lọ aṣọ yẹn tó máa lọ pẹ̀lú àwọn kíní ṣàkó ayọ̀ yẹn nígbà yẹn tó máa lọ, tó máa fold ẹ̀ báyìí, tó jẹ́ pé tó bá ṣí wardrobe wọn gan pàápàá gan, gíní lọ́tọ̀, àǹkárá lọ́tọ̀, léèsì, ó dẹ̀ máa wà ní sẹpẹ́sẹpẹ́ pẹ̀lú kan pẹ̀lú. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé bó ṣe ń lo àwọn èèyàn wa nìyẹn. Ọmọ yẹn iron náà máa fi gbo aṣọ ìró ẹyọ kan tán kó tó di wípé wọ́n wá ka wọ́n fold ẹ̀, torí bọ́n ṣe lò wọ́n ti lò nílò omi òjò, ó ti gbóná dáadáa kọ́ ìṣẹ̀ tó wá fold ẹ̀ dáadáa. Bó ṣe ń lo àwọn èèyàn wa tó wà ní Saudi Arabia bẹ́ẹ̀ ni. At the end of the day, irú èèyàn yẹn á tó wá send owó sílé. Lady kan, mo fi Ọlọ́run búra, ó ń sunkún báyìí ni wípé òun á lọ lẹ́sìn, òun ò ní 500,000 nílé pẹ̀lú owó tóun ti send sílé. Ẹlòmíì délé, ọkọ ti lọ fẹ́yàwó míì, òun dẹ̀ ló ń sanwó ilé, òun ló ń sanwó school ọmọ. Bámbámú moyó náà ni gbogbo yìí, wọn kí ẹ̀ fún anybody. Tó bá dọ́dọ̀ àwọn ará Saudi náà, àwọn tó ń kó wọn wá, tó ń kó wọn wá, wọ́n ń ṣèkà fún àwọn ọmọ Saudi. Àwọn ọmọ Saudi náà fìkà ń sọ fún àwọn tó ń ṣe ṣàgárà lábẹ́ wọn. Brother mi àti sister mi, àyàfi tá a bá pín tẹnu wá kára wa, tá a bá tọ́lọ́hun kọ́lọ́hun kó fi ọlá àwọn tó ń pín pẹ̀lú ìrọ̀rùn tó dẹ̀ ń gbégbé sí ayé ìrọ̀rùn títí dì sí, kọ́lọ́hun jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ ni o, torí àti máa máa bẹ Ọlọ́run ni. A ní ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Ẹ́ a fẹ́ kúrò kò easy, a tún fẹ́ a tún kúrò tán gan, ẹ̀rù ń bà wá. Áfíríkà, Áfíríkà, àwa dúdú, èèyàn dúdú, kí ló dé? Ibo la bára wa? Báwo la ṣe bára wa báyìí? Ṣáwa ni? Ṣé kádàrá ni? Ṣọ́lọ́run ni? Ṣàfọwọ́fà wa ni? Ẹ fi sí ní comment section èyí tẹ̀yin bá rò pé ó lè jẹ́ nínú ẹ̀. Bọ́dà mi àti sísà mi, gbogbo àwọn èèyàn wa tán wà ní Sudan, a bẹ̀ Ọlọ́run fún yín o, a bẹ̀ Ọlọ́run fún yín. Ọlọ́run á fàbọ̀ ẹ̀ bò yín, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, á dẹ̀ fi ṣọ́ gbogbo wa lápapọ̀. Tó bá jẹ́ pé ìlú tó lálùbáríkà ni, ó yẹ ká máa rí kà nínú pépà pé à wọ́n ti gbé flight lọ o, àwọn Nàìjíríà ti ń kóyàn lọ o, wọ́n ti ń kóyàn padà o, wọ́n ti ń ṣe kinní kan kinní kan o. Ṣówó wà tàbówó òsì? Àwọn tó ń ní nǹkan tá a ní ń ṣerú báyìí.
Ó ga o, àfi kọ́lọ́run kó ṣàánú wa, kó bá wa mú ìyípadà dáadáa kó mú bá wa ni. Torí kí la fẹ́ ṣe? Torí àdúrà gan fún Nàìjíríà. Ṣé ò ń jẹ́ra rẹ nẹ́rùn? Ṣé ò fi àm jẹrun rẹ? Mo ti rántí Ìjẹ̀bú yẹn. Ṣé ò fi àm jẹrun rẹ? Ṣàdúrà ọmọ rẹ, kó ṣàdúrà ara rẹ, kó ṣàdúrà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Bóyá torí fọ yẹn jẹ́ tuntun, a lè sọ àmì wọn bẹ ní ikú ṣe mìíràn. Ìyẹn ilé oníbà náà lọ́n pàdé bọ́ tí ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà yẹn kọ́ ń ṣe àdúrà níbẹ̀, ṣé òun yí padà ìpè? Ṣé òun sọ ire dibi? Ìyẹn sọ bí dire. Báwa bá kúrò níbẹ̀ káàdá dúró, ìyẹn rí bí ó máa dire lágbára Ọlọ́run, bó má ṣe rẹ́ ní rẹ̀. Ẹni tàsé, ẹni yẹ. Àṣẹ ó ti gùn, ó ti lọ, ó ti lọ ilé àṣẹ, bó ń ṣe máa rí rẹ̀. A ṣàṣeyọrí lágbára náwó Ọlọ́run. Mo kẹ́wọ̀n yé mi o, mo kẹ́wọ̀n bá mi, mo kẹ́wọ̀n ẹ̀gbọ́n, mo kẹ́wọ̀n àbúrò. Ẹ kú bójú ọjọ́ ṣe rí o, èmi ọmọ àbúrò mi, olólùfẹ́ mi, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ. Ṣé ó yọ náà dẹ̀ rẹ náà? Ayé ọpẹ́ a máa yọ ẹni o. A ní ṣe lásán, a ní tójú lẹ̀ mọ́lẹ̀ o. A ní bẹ́ẹ̀ náà ń bú o, a dẹ̀ nínú ẹ̀ náà ń ná o. Ẹ má gbàgbé o, Ìjẹ̀bú èní pé o. Ṣọ́ ń tà níbẹ̀ o. Ṣọ́ ń ta o, má wàá tọ́jẹ̀bú o. Ẹ gbọ́jà iwájú ẹ, má wàá tọ́jẹ̀bú o. Ìjẹ̀bú èní pé o, ìpè gidi ń wá o. Èsì rẹ̀ kàn ń pariwo kẹ́ ń ṣẹnu orí social media, kẹ́ ń ṣẹnu yánmọ́yánmọ́, kẹ́ ń ṣe kínní o. Ìjẹ̀bú èní àwọn ìwo, àwọn àfọ̀ṣẹ, àwọn èpè gidi kó má fọ kó máa rìn máa lọ, ṣáàkàn ìgbéjáde, ṣáì bẹ̀rẹ̀ ní àì practice rẹ̀, àì bẹ̀rẹ̀ sí ní máa dánwò, ṣáà kàn fọ ká fi bẹ̀rù Ọlọ́run, ká fi má ṣe èdè náà. Adé ẹni jàre ènìyàn ẹ̀lẹ̀, èmi ọmọ ẹni tó tọ́, ẹ bá ẹni share rẹ̀, kẹ́ dẹ̀ like rẹ̀, ẹ bá ẹni subscribe. Ìjẹ̀bú ń bá dé nálẹ̀, one love. Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ọlọ́run kó dá wa sí nínú ayọ̀ àti àlàáfíà. Bye for now. God bless.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.